Tọ́ ẹ̀yàn mi nílé, ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ ò ní ó ti jáde ni a ti fi léde lórí ọ̀rọ̀ health crisis ti Mr. Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ wọ́n sí Ogogo, and oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, like àwọn health practitioner tí wá jáde nísìn, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan. Even doctor kan sọ̀rọ̀ kan, bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó wà controversial, like a lot of people were saying different things about it, but then what we are after now is to ensure that Mr. Ogogo is fine and, I mean, health wọn is back to normal. Different things làwọn èèyàn sọ lórí ayélujára, àwọn tó mọ̀ kankan, àwọn tó mọ̀ nǹkan náà, everybody ṣáà fẹ́ sọ̀rọ̀. But then ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ láwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó yẹ pé wọ́n mọ nǹkan tó ń sọ lórí wípé medical line, they know the exact things to do lórí ọ̀rọ̀ yìí. In fact, wọ́n ń yànnàná àwọn nǹkan kan, but ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ tí woman yìí sọ ná ká tó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ tí doctor míì náà sọ. Health practitioner náà ni woman yìí o. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé jàre.
Ní hospital Nàìjíríà, ṣé typhoid àti malaria nìkan lè treat ni? Èèyàn wà ní stage 4 cancer, ṣé tí èèyàn bá wà ní stage yẹn, ṣé wọ́n ní kò lè survive cancer ni? Why tẹ̀tẹ̀ kẹfì ẹ fẹ́ ṣe anything, ẹ fẹ́ ẹ tẹ̀ fẹ́ participate, ẹ tẹ̀ wípé give a try? Ẹ ẹni tó bá ti ṣẹlẹ̀, ẹ máa ní kó máa gbé lọ, kó lọ tẹ̀sẹ̀ lébọ̀, kó lọ tẹ̀sẹ̀ lébọ̀ kí why?
I woke up just now to see this, and a lot of people ni wọ́n ti send ẹ̀ sí DM mi tó pọ̀ wípé our actor Ogogo, wípé wọ́n ní stage 4 cancer. Ah, Ọlọ́run yóò ṣàánú wa. What is this cancer? Ọlọ́run ọba, kí la ṣe pẹ̀lú cancer yìí? Everywhere ní gbogbo ilé ayé, cancer is like malaria nísìnyìí. Ṣùgbọ́n bí mo ṣe wá ń rìn lọ, bẹ́ẹ̀ ni mo rí message brother mi yìí. Wọ́n wà so much concerned wípé kí ló dé tí àwọn doctor ń sọ wípé ẹ kán máa gbé lọ. Doctor kì í sọ wípé kéèyàn lọ tẹsẹ̀ lébọ̀, ṣùgbọ́n tí wọ́n bá sọ wípé àwọn wọn ò ní sọ wípé àwọn ò lè treat ẹ̀. But what I believe is they are not starting the chemotherapy now. Okay, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè wípé kí ni stage 4 cancer? Cancer, gbogbo wa la mọ̀ wípé àìsàn tó jẹ́ pé yóò bẹ̀rẹ̀ pẹ̀lú iṣu èèmọ̀. Gbogbo ẹni tó bá rí nínú àgọ́ rẹ̀ tó ní painless lump, téèyàn ní lump lára èèyàn tó jẹ́ pé kò wà painful, don't play with it. But sẹ́mọ̀, ọ̀pọ̀ ìgbà èyí tá a bá rí nìyẹn. Àwọn tó ń bẹ̀rẹ̀ nínú inú wa ńkọ́, tó jẹ́ pé we didn't even see it? Painless lump is the worst lump nílé ayé yìí. Okay, stage 4 cancer òun ni cancer tó jẹ́ pé ó ti spread to different organs. It could be lungs, it could be a brain, it could be colon, it could be liver, it's any part, any part of organs in our body. Stage 4 cancer nìyẹn, tó jẹ́ pé yóò ti travel láti the origin of that cancer. Ó lè jẹ́ pé lungs ló ti bẹ̀rẹ̀ o, ó lè jẹ́ pé breast ni o, ó lè jẹ́ pé ìdí ni o, ṣùgbọ́n yóò ti travel through the blood, through the lymph, tó jẹ́ pé yóò ti lọ attack different organs nínú ara wa, tó jẹ́ pé yóò ti form iṣu èèmọ̀, tó jẹ́ pé yóò ti ṣe wọ́n ṣàkàṣàkà ṣàkàṣàkà. So tán bá wá gbéyàn dé hospital, tí hospital ò bá wá lè bẹ̀rẹ̀ chemotherapy, is they are not starting chemotherapy not because of stage 4. They are not starting chemotherapy nítorí tó jẹ́ pé ẹni yẹn is not strong enough láti lè gba chemotherapy. Chemotherapy is not antibiotics. Chemotherapy is not paracetamol. Kódà chemotherapy is not tramadol. Chemotherapy is the type of therapy tó jẹ́ pé when it is being introduced to the body, it will kill the normal cell àti that cancerous cell. So èèyàn need a lot of immunity láti lè stand the chemotherapy. Kò kí n ṣe pé maybe they are not starting that chemotherapy maybe because hospital is rejecting him, but because he's not strong enough láti take therapy yẹn. My brother, hospital doesn't send people away wípé ẹ lọ tẹsẹ̀ lébọ̀ rárá. Eré nìyẹn.
Nollywood movie nìyẹn. Olómọ sọ pé ẹ máa gbé lọ, ẹ lọ tẹsẹ̀ lébọ̀. Medicine is so straightforward tó jẹ́ pé they will tell you the prognosis, because medicine is one, nursing is one all over the world. Okay, mo rí ní page quit Abiola tó sọ wípé visa fún India tí wọ́n fẹ́ fi gbé travel ó ti jáde, ṣùgbọ́n kò strong enough láti lè gbé wọ plane. So anybody that is not strong enough, tó jẹ́ pé stamina rẹ̀ kò le, n ò ní lè withstand the chemotherapy. Chemotherapy fúnra ara rẹ̀ ó wà dreadful. Ẹ̀yin èèyàn wa, chemotherapy fúnra ara rẹ̀ ó wà dreadful. Tọ́ àsìkò yìí, ẹ jẹ́ kí gbogbo wa ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Kò sí nǹkan tí àdúrà ò lè ṣe, ṣùgbọ́n medicine doesn't gamble. Medicine ò kí ń gamble. Ọlọ́run yóò náwó àlàáfíà lé wọn lára. But mo mọ̀ wípé in the hospital, they are not gonna leave him. Wọ́n máa fún un ní different IV fluid tó jẹ́ pé wọ́n jẹ́ kán ní stamina, tó jẹ́ pé yóò jẹ́ kí wọ́n lè bẹ̀rẹ̀ chemotherapy yẹn. But if the tí stamina yẹn ò bá sí ńbẹ̀, my brother, nobody will start chemotherapy, nítorí tó jẹ́ pé chemotherapy fúnra rẹ̀ ó wà dreadful. Yóò pa normal cells, yóò pa cancerous cells, kódà yóò ṣèyàn, yóò múyàn wà more sick, yóò jẹ́ kéèyàn wà more sick. Tó bá wá pa àwọn cells yẹn, àwọn cells tí wọ́n jẹ́ alàyè cells, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa bí ara wọn, ṣùgbọ́n yóò pa cancerous cell. Ṣùgbọ́n in the process of pa cancerous cell, yóò pa normal cell náà. So èèyàn need the good stamina to take chemotherapy. I think they are not rejecting him. They are not only starting the chemotherapy because stamina rẹ̀ kò lè gbé chemotherapy. Stamina rẹ̀ ò lè gbé chemotherapy ni. I don't think any hospital, any qualified registered doctor will ever tell any patient wípé ẹ lọ fẹsẹ̀ létọ̀. I've never seen it, not even one. Tí wọ́n bá sọ wípé ẹ máa gbé lọ, bóyá kẹ́nìyàn ó wà ní palliative tí wọ́n mọ̀ wípé the prognosis is poor, but ọmọ rẹ̀ sọ pé wọ́n reject ẹ̀. Maybe they are not starting the chemotherapy because stamina tí wọn kò lè gba chemotherapy. Ọlọ́run ọba yóò dáwọ́lé wọn. It's so painful and we are all sad to hear this. Òru tí mo gbọ́, bí mo ṣe rí tí mo yájú mi báyìí, ó ní mo come out. Inshallah bi kudrat lai, Ọlọ́run ó nawọ́ àlàáfíà rẹ̀, yóò nawọ́ sífà rẹ̀, yóò nawọ́ rẹ̀ lé wọn lára. Chemotherapy, stage 4 is the type of cancer that has spread to different organs of the body. So kì í ṣe ibi tó ti bẹ̀rẹ̀, ibẹ̀ kọ́ ló wà, ṣùgbọ́n origin ibẹ̀ òun náà ni wọ́n fi mọ̀ pé Ọlọ́run yóò nawọ́ àlàáfíà rẹ̀, yóò nawọ́ rẹ̀ lé wọn lára. Àsìkò yìí nìyí tó yẹ kí gbogbo àwọn olórí ẹlẹ́sìn wa tí wọ́n máa sọ pé àwọn lè kí ọ̀rẹ́. I think we need them now.
Now, a ti wá dé abala tí mo fẹ́ jẹ́ ká wà very very careful now. Ẹ̀yin onílé, ẹ já farabalẹ̀ nítorí máa yí ó sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀, ṣùgbọ́n ibi tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ó lè fẹ́ sound kind of funny sí wa pé kí leléyìí sọ, pé ẹ já farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí màá yẹn sọ dé parí. Alright, bẹ́ẹ̀ ṣé wọ́n lójú móhùnmáwòrán yín, Vibrant Nífẹ̀mí Vibrant ló sọ, ó ní actor Ogogo is in stage 4 cancer. I repeat it again. I have cried day and night, warning Nigerians about cancer and organ problems caused by heartless Nigerians. Yet, your failed government is doing nothing about it. I have challenged National Agency for Food and Drug Administration and Control to open debate more than 5 times on license issue to herbal medicine sellers and some dangerous products companies. They didn't answer me. I also called out Federal Ministry of Health Nigeria to bring their team for open debate on Nigerians health. They also pretended of not seeing my notes.
I am the only medical doctor spending sleepless nights using my page to expose dangerous products that we consume. Yet some people are referring to me as their forefathers, saying they have been using those products. None of your forefathers buy consumable products from outside. They prepare everything by themselves. Alhamdulillah, the danger I have been trying to prevent from reaching you all is now knocking at all your doors. Ẹ ṣáà jẹ́ ká calm down. Ó níbi tí màá yìí lọ. But this is how this man used to do sometimes. That's this how he used to start. Ó ní, I have said it before. I came as a stranger and I will return as a stranger. I have also said that his death, God, this man, bó ṣe máa ń sọ̀rọ̀, my death will shock everyone around me. Hey, yeah. Ó wá ní, but if this blue app does not take down any of my social media platform, you will all come here one day to read all my posts about evildoers and health. I cry day and night, but some people are even telling me that some herbal medicine sellers have certified, I mean, have certificates in China. By Allah, I have their chats in my inbox where some of them confessed after I asked them questions. Now, he now continue by saying, I challenge Eleshinoba to stop calling himself a doctor. But I was surprised that Nigerians were praising him. I have closed that chapter for us to face the issue. What about Sisi Alagbo? Hey, goodness. She confessed to me openly, but none of you know what we discussed. I have also stopped reviewing her product as I promised. God is my witness. I said it, and none of my words hasn't come to pass. Yeah. Jesus, eléyìí, I said it, and now it is happening in less than 2 months. Actor Ogogo's cancer has reached stage 4, and only God can save his life because stage 4 cancer has already metastasized to other parts of the body, like spreading, I mean, it has spread to other parts of the body. I repeat again, only God can perform miracle. You are all holding my hands from exposing those destroying you in Nigeria. They have had meetings because of me to stop it. Just last week, I told us about camphor in Agbo Jedi and other Agbo. Some of you claiming to know better until I disgrace you all with evidences that there is nothing called camphor or pelebe or camphor. It is the same as camphor. Only Yoruba calling it camphor or pelebe. Pelebe there is a shape of production. It can be in different form and shape. I told us about the danger of it. The write-up is still here on my page. I will post it, I mean, to my new health page. Now, later, after checking it, some of you agreed, but started telling me that your forefathers were using it. Oh God, bear me witness that I serve mankind with all my knowledge and wisdom. In fact, they even failed to share posts for others to see it. Now, he now continues by saying this. He said, I have been seeing my name mentioned in the discussion about Ogogo's case, especially on his daughter's page, with people saying I should help. I have also seen many people online mentioning different names and suggesting that he should be taken to one place or another. This is one reason many Nigerians die, because of ignorance about things they do not understand. I have laughed at many of the comments. Is cancer the same as malaria? Something anyone can handle and cure. This is one reason I stopped exposing what caused cancer and kidney problem, because everyone wants to show off their foolishness and suggest names.
For curing cancer. I mean stage 4 cancer. Some people seem to think cancer is just a headache or fever that anyone can handle. Most patients with stage 4 cancer are in a very serious condition. He now continue with this side by saying, Ogogo is my best and favorite actor. I will try to reach out to the family. Exactly. This is what we've been waiting for. But I will not lie to you. He needs our prayers because stage 4 cancer has already spread to his bones, liver, and lungs, etc. I will still do my best to be part of the team helping him. Today, I will send a message to one of my oncology professors, a cancer specialist. Yes, I was also trained under him and I earned distinction in his class. Ẹ kúṣẹ́. But oncology is not my area of specialty. The oldest professor who has been practicing for more than 40 years as a professor of oncology with more than 35 countries teaching experience. Omo, I pray he reply me on time, but in all, we need to support him with prayers. I call on Nigerians to pray for him. This suggestion about his health are not the best way to handle the matter. Suggesting herbal medicine that is killing millions of Nigerians isn't the best way to cure cancer, not even on stage 4. We are also calling on the federal government to help his family, if possible, so that he can be flown out immediately, although I heard he was already very weak. Yeah, Onipe is very weak. Now, this is why I have been exposing the causes of cancer. I have made many posts exposing the things Nigerians consume that are harmful, I mean, harming their health, but nothing than address the issue. Some of the people selling those products formed a Telegram group to fight me and stop me from exposing them further. Now, I have created a health page where I will expose everything to the world. I will also play their voice notes in which they begged me not to expose them. I will share my chat with them as well. He now posted another thing. He said, say no to camphor, camphora, pelebe, camphor, count, and all like that. Said it is dangerous. It is well, guys. What do you think about this? I believe we mo ṣe ń kà yẹn ni àwọn èèyàn kan ti máa kọ́kọ́ bínú, àwọn kan wọ́n máa farabalẹ̀ láti wo pé kí ni nǹkan tó fẹ́ sọ náà. This man actually has a point, and his point is actually legit only if tó bá yẹ pé a farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ dé ìparí débi tí mo kà dé. Ẹ wo ẹ̀yin ọmọ nílé, kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí? Kò ní sí nǹkan tó máa ṣe Ògògó, Taiwo Hassan, agbára Ọlọ́run, àkókò kókó lára ọ̀tá lé, kò sí nǹkan tó máa ṣe wọ́n láṣẹ Èdùmàrè. Mo kàn ní kí n sáré share lè pẹ̀lú yín nígbà ẹ̀yin èèyàn mi lé. Tẹ́ bá láwọn èèyàn náà tó lè ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́. Yà èmi ṣe fi ń sọ̀rọ̀ àgbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ nísìnyí, Vibrant Fẹ́mi ti correct wa. There are, and also the woman tó ń sọ̀rọ̀ náà before, ṣe gbọ́ ọ̀rọ̀ táwọn náà sọ. So oncologist, àwọn yẹn ló lè ṣiṣẹ́ yẹn, and I believe there are experts, there are people that can handle that, and work is already, I mean, in progress lórí ọ̀rọ̀ yẹn. Àdúrà wa ni wọ́n need, ká fi wọ́n lé ọwọ́ Ọlọ́run pé kára wọn ó yá, agbára Ọlọ́run, kò dẹ̀ sí nǹkan kan tí ó ṣe wọ́n láṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ ń gbé tirẹ̀ jó o. Ẹ jẹ́ ń gbé tirẹ̀ jó. Ẹ jẹ́ ń gbé tirẹ̀ jó o. Bóyá lọ́la, bóyá lọ́la ò lè yí kàn mí. Ẹ jẹ́ ń gbé tirẹ̀ jó.